Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Mi ò rí òfin kankan bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́, torí bó jẹ́ Ìbàdàn, ibi tó ti ń kọlà gan lé Olúyọ̀lé náà ti mú Bobrisky tó ti ní kán dájọ́ ìwọ̀n fún un. Ṣé á máa Bobrisky wọn lọ gbalé fún ta ni? Àwọn tó ń ṣe dáadáa àti àdáadáa Nàìjíríà náà ń gbé ayé náà ń kó yẹ sápá wọn. Ọmọ yẹn kú, odidi èèyàn ló kú, kì í ṣe ewúrẹ́, kì í ṣe àgùntàn. Bí wọ́n pa díẹ̀ gan-an ilé lo ìwò táwa ń gbé yìí, tí wọ́n bá pa já, á dúró ti ajá yẹn lọ́rùn tó apọlọ́pàá ni. Ṣé mo purọ́ ní sí màmá?
Ah ah, ẹ di ẹ̀ parọ́. Ẹ rí i pé àwọn aráàlú òyìnbó ló ń fi pressure sí justice jù.
Ṣùgbọ́n àwọn náà ní ìlọ́sọ pé mo fẹ́ sọ pé àwọn táwa ní abroad, táwa diaspora, la máa change orientation àwọn tó ń rù wá Nàìjíríà. Àwọn Nigeria government, most of Nigeria politicians, they are killer, either directly or indirectly. Apaniláyéjayé ni gbogbo wọn. Wọ́n pààyàn directly o, wọ́n pààyàn directly o. Àwọn tí à ń jẹ tó ń kúkú oró, tó ń kúkú ẹ̀sìn, tó ń kúkú ebi, tó ń kúkú ìyà, ṣé wọn pa sáyé náà ni? Ṣé Nàìjíríà kan pé ìlú tó ní epo, tó ní wàrà, táwọn aráàlú ẹ̀dẹ̀ ń jìyà? Ẹ mọ̀ pé àníjọba àlọ́ lórí gidi. Ká ní oògùn lákà yí ọ̀sìn mọ́lẹ̀ Ṣàngó àràárá náà fi ṣépè fáwọn olóṣèlú wa ẹ̀. Wọ́n ti change dípẹ́. Gbogbo apá wọn náà tún ṣògùn fún wọn. Wọ́n ní bọ́sẹ̀ ní pásítọ̀ náà ní babaláwo náà ní wòlíì tó ṣògùn fún wọn tó gbé ọ̀dájú gbogbo wọn. Ilé àdé akótiẹ̀ jẹ tó máa dé máa kó tẹ̀ jẹ wá dúró tó kó jẹ yìí. Ṣé ó lè kó 10% ẹ̀jẹ̀ gẹ́gẹ́ lábúròdì yìí ká má ti fẹ́ àwọn yẹn sẹ́wọ̀n? Ẹ wá ní China dáa. Ṣé máa kó jẹ China kí wọ́n fi sẹ́wọ̀n, kí wọ́n padànù? Wọ́n máa ti máa pa ọ́ dànù ní àtọ́gbọ́n Hong Kong. There are many places like that. Nàìjíríà nìkan mo ti rí pé ìmọ̀ tán kówó jẹrẹ tó ń ṣe tó lọ́kà èdè wọn. Gbogbo owó tó ń ná táwọn olóbùkún iná yìí bọ́lá ti rí owó ọbẹ̀ ìkúnnù ní nà ó. Wọ́n pa Mohbad ẹ̀ sínú ilé yẹn for one second. Ṣé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá náà ti gbowó ni wọ́n ti yẹ kú jẹ ni? They are not doing their job. Mo sọ pé gbàgbọ́ bá dé level kan, ìmí inú wọn máa wá sí abroad yìí, wọ́n rí bá a ṣe máa kó, bá a ṣe máa bò wọ́n, tá máa bò wọ́n bí èèrà. Tí sí wọ́n máa bò wọ́n bí èèrà, máa sọ pé àwọn ti báyé jẹ́ àwọn torí gbìyànjú wọn ò lè wá sí abroad easily. Táwọn bá lé Yorùbá bá yé sọ Yorùbá yìí, táwọn bá lé Yorùbá wá sí abroad sí, wọ́n á pọ̀nlé lára wa ni wọ́n lè rí náà. Láfi ní wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́. Àwọn balẹ̀ ọkọ̀ balẹ̀ nílùú. Ó lè bá ṣe jàtìjàtì tó ṣe àdá ẹ̀tọ́ wọn ní kẹ́pọ̀n sí rí ipò pé àdá ní òbójúmu. Láyé àwọn bàbá wa Adéṣèjì Adérẹ̀mí. Àwọn ọba tó tún lẹ́nu ń bẹ̀, bàbá Lámídì Adéyẹmí, ẹ̀yẹ̀ ti kú. Olóko fọ̀rùn kẹ́ wọn. Láyé Adéṣèjì Adérẹ̀mí wọn bí ọba lóṣèlú dáa. Kó má mú bàbá rẹ̀. Ó fẹ́ kú ní ọ̀bọ̀ fẹ́ yìí. Tó bá fi síbẹ̀ tẹ́ wá gbọgbá lọ́wọ́ àwọn olóṣèlú yẹn, gbọgbá lọ́wọ́ àwọn ọba wa tán, ẹ̀ wá ń ti aráàlú jàtìjàtì pé àwọn ọba wa gan tó fi síbẹ̀, ìjọ tí wọ́n ti jẹ́kú jẹ. Ṣébẹ́ ní lọ́ba ní ṣe 50 years birthday, ṣé ẹ̀ ṣẹlẹ̀ méjì lọ́dún ni? Ṣé ẹ gbáriwo lọ títí? Because you know rẹ́rìn October 1st lóṣù yìí, ṣé ẹ ká ọ̀rọ̀ Nàìjíríà rẹ́rìn ni?
I'm fine.
October 1st dàbí ọjọ́ ìbànújẹ́ fún kálukú Nàìjíríà. Àwọn tó ń jẹ́ pẹ̀lú nìkan ló ṣe ṣe àti happy Independence Day, happy Saturday Day lọ́wọ́ àwọn kan. Olúwa nìkan ló ṣàdúgbà tó di pé ó ti pa Bọ́lá Ìgè, odidi Attorney General of Justice of the whole Federation of Nigeria, tí wọ́n ráwọn tó pa Bọ́lá Ìgè dọ̀la táwa ní Mohbad. Àní kó kálukú du ẹ̀mí ẹ̀ wọmi ẹ bá yìnbọn fún mi tó bá rẹ̀ mí lẹ́nìkan ẹni yẹn mú jẹ ni bẹ́ẹ̀ tí wọ́n ti rẹ̀ mí yẹn, ẹni náà ní sí ní ayé mo láyé. Kálukú kó di ara ẹ̀.
Ló bá tán, that is sára.
Kẹ́ ẹ súnra yín, kẹ́ bá yàgá payé jayé. Bàbá Mohbad tó lọ sí Jésù, Jésù, Jésù.
Tó bá fún Jésù lóòótọ́ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ tó náà, ó tọ́ ọ ní mo sọ yìí.
Bẹ́ẹ̀ni, daddy.
Àbúrò jẹ́ sí mi.
Bẹ́ẹ̀ ni, daddy, ọmọ tiẹ̀ ni. Ọmọ.
Tó bá fún Jésù lóòótọ́ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ tó ṣe rán àwọn arákàkiri tó pẹ́ pa ọmọ lọ́wọ́, ṣé kò fi rí níbi tó ti sin Jésù pé Jésù pọ̀ fẹ́ pọ̀ ọmọ mọ́ lọ́wọ́ kó ẹ̀jẹ̀ wọ́n àṣẹ Ọlọ́run ọ̀yọ́ tó lọ bá sọ pé ẹ̀kọ́ ikú tó máa
Jésù Jésù gbọ́ Yorùbá.
Ṣùgbọ́n bá tó kú ti sọ àwọn àṣẹ sọ́ọ̀ṣì wọn ta ti sọ́nù. Ta ni Jésù gan-an? Jésù tá à ń pariwo gangan ni olórí olóògùn tó lágbára jù láyé ní gbogbo àgbáyé. Jésù ni wọ́n pè ní Jésù ó sùn nílẹ̀ Yorùbá. Tí Jésù bá mú èkìní tó bá mú papọ̀ wá lọ báyìí, á fi la ojú afọ́jú, á fi jókòó dìde. Ṣé ẹ̀rọ pé ẹ̀kọ́ ẹ̀ ló lò ní? Jésù ó sùn náà pé.
So ok, jẹ́wé Jésù lọ pé Jésù. Ah, ibi daddy gbé wa lọ ìlọ́fà, èmi ò mọ̀ débẹ̀.
Ṣé màmá ọlọ́pàá tó mọ̀ sí ní ẹ̀mẹ́ka òkúta tó ń sọ ẹ máa òrìṣà tó ń bọ́ mọ́bẹ̀ tó fi tó fẹsẹ̀ bò ní. Ẹ wá fúlù àwọn ọjọ́ láti bẹ̀rẹ̀ sí sọ àwọn òòṣà ti wà nù láti gbárùkù tì wọ́n. Ó ní ojú wa láti lójú láti ráyè. Ẹ mẹ́ta tó wá jẹ o. Nígbà táwọn akéré olórìṣà ni o, aláwo ni o, mùsùlùmí ni o, kálukú ń ṣe tiẹ̀ ni. Ṣé ọmọ bí wọ́n bí àlùfáà kan dáa, wọ́n bí pásítọ̀ kan dáa kó gbóná ojú àwọn abaláwo back in the days? Gbogbo wọn bàjẹ́ ni, kò dẹ̀ sí kankan mọ́. Àwọn olóṣèlú wọn ló fà á. Olóògùn àwọn babaláwo ẹ lágbá láti ní pẹ̀lú àwọn wọn ṣe wọn. Ó yẹ ká máa ṣe babaláwo wa ní kí wọ́n gbéra wọn sípò tó wà. Fọlọ́run bá rúdù tí ò bójú mu kí gbọ́dọ̀ bá bo family ẹ̀, ó máa change orientation ẹ̀. Bó ni Jésù wà, bó ni màmá òwúrú wà nígbà tó pa Mohbad? Tẹ́kọ̀ wà Bọ́lá Ìgè náà nígbà tó wà governor, wọn ò lè pa wọn bá wọn cheap cheap dá o. Gbàtọ́ di pé ń gba Jésù gbọ́ pé àwọn tí ń dàgbà náà ni káwá di pé gbébọn fún wọn Bọ́lá Ìgè pé ìbọn máa ràn wọ́n. Aláàtànra wa ni bí a bá ti sọ àṣà àti ṣe wa nù láàjẹ́ ọmọláyé máa bẹ́tù ẹ̀ lọ. Ẹ bá mi ṣètò yìí o, ètò tó máa jẹ́ kó kọ́gbọ́n ni pé ẹ dùn orí ara yín, kéde sí kí ara yín. Nàìjíríà no ready to secure anybody. That country is a dead zone. Àníyànbá wọ́n tún bẹ́ẹ̀ ní pẹ́pẹ́ sí ni àwọn ní ká má dìbò fún ẹ tún dìbò. Ló fi gbé ìdìbò tó sì kí ló ju ìyá ló jẹ́ náà. Àwọn tá a dìbò fún ọ̀tọ̀ láti yọ ayé àsìkò ẹ̀ láti kówó Nàìjíríà jẹ tó fi dọ́gbọ́ ìní. Àsìkò ẹ̀ bá rọ̀ àrọ́ padà jẹ́ tó bá yẹ Nàìjíríà jẹ́, because too much, a country with too much of tribalism can never ever get settled. Bàbá ètò ẹ̀ lọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Sorry, I put ẹ ṣe daddy, wait, I'm coming. Ah, interview baba Mohbad tá à ń gbọ́ lọ nǹkan ẹ jẹ́ ń wá.
Ah, ah, èmi náà mọ̀ gbà tí wọ́n fẹ́ pe ìkan nínú àwọn tí wọ́n fura sí, Prime Boy, wọ́n fura sí nígbà yẹn, wọ́n kò pé mi ò rò pé pọ́jọ́ 2 nígbà tí wọ́n jáde pé wanted. So tí ìjọba bá fi ọwọ́ òfin mú àwọn tí a pè yìí, èmi mọ̀ pé kò sẹ́ni tí ò ní dáhùn. Ẹ wo bí wọ́n ṣe pe ọmọ yẹn ní àkókò yẹn. Ọmọ yẹn kan tó ó tẹ̀ ní wọn tẹ̀ tí ì pè òun, òun ò tí ì gbọ́ nǹkan kan, wọ́n kàn déédéé gbé wanted sórí orúkọ ẹ̀. So irú àwọn tá a wá pè, tá a publish ẹ̀, tí pépà gbé, ṣé àwọn máa sọ pé wọn ò gbọ́ ni? So a sì ní ìrànlọ́wọ́ ìjọba láti fi ọwọ́ òfin mú àwọn tó bá pè láti wá jẹjọ́ lórí èmi àti.
Now, bàbá Mohbad ní àwọn sì nídìí ìrànlọ́wọ́ ìjọba láti fi ọwọ́ òfin mú. Ah, bàbá Mohbad, ẹ má bínú o, wọn ò kọ́jọba ní nǹkan tó máa ṣe o. Ìjọba mọ the right thing to do at the right time. Bàbá, ìjọba, the government of the people, by the people, for some people. Wọ́n mọ àwọn gangan ní ìjọba wa, wọ́n mọ nǹkan tó tọ́. Did she want? Then you have to do more. Yeah.
That's why I buy two.
Yeah, you have to do more since everybody wants it that you can fool. Èyí ẹ máa sọ̀rọ̀ mi lọ. Ṣé tó bá ti ń di pé citizen ló ń ràn ìjọba létí pé ìjọba.
When We're doing it by parlor.
I'm doing video.
When I finish,
Okay, yeah, bring it here.
When I finish, I'm putting it by kitchen.
Take that one and come back. Ẹ má bínú jàre. The fact said, how can we contribute to the program? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ sọ̀rọ̀.
Èmi ò mọ reason tí TikTok tó fi gbé join join mi, ó gbé lọ ni, ó gbé join join lọ ni, ó gbé join join lọ. Èmi ò mọ bó ṣe gbé lọ. I don't know. Èmi mọ reason ilé ibùn TikTok. Now, nǹkan tẹ́mi, ibi tẹ́mi fẹ́ gbé yín dé ni pé tó bá ti mú citizen rán gọ́ọ̀mẹ̀ntì létí pé ẹ ṣe lè fún wa, wọ́n mọ̀, wọ́n fẹ́ ṣe ni. Ó dàbí ẹ wo títì táwọn èèyàn máa ń gbọ́n sọ pé títì ò dáa, ṣé wọ́n ń gbàbẹ̀ ni? Wọ́n mọ̀. Ṣé iná tíjọba ò fún yín, ṣé wọ́n mọ̀ pẹ́ nìna? Wọ́n mọ̀. Epo tó wọ́n, ṣé àwọn mọ̀ pé wọ́n mọ̀? Kò dìgbà tẹ́ bá sọ, wọ́n mọ̀. Àwọn náà ló wà ń bẹ̀, wọ́n mọ̀. Ṣùgbọ́n nǹkan tó bá fẹ́ ṣe lọ́ máa ń dúró kẹ́ call wọn out. Tẹ́ bá dẹ̀ ti call wọn out bẹ́ẹ̀ yẹn, ẹ máa call wọn out, ẹ máa call wọn out, ẹ máa fi tire na go call tire. Wọ́n mọ̀. Dọ́là tẹ́ sọ pé náírà ti bàjẹ́, ṣé wọ́n mọ̀ ni? Wọ́n mọ̀. Now, bàbá Mohbad sọ pé kò pẹ́ wọn nígbà tí wọ́n fẹ́ invite Prime Boy, wọ́n sáré gbé wọ́n tẹ̀lé síta, ọmọlọmọ náà dẹ̀ lọ, ó lọ torí pé ó jẹ́ tìjọba. Now, bàbá sọ pé àwọn sì ìfẹ́ kí ìjọba kọ́ bá wọn. Ìjọba mọ̀ bàbá tẹ́lẹ̀ yìí kọ́ lè sọ fún ìjọba kọ́ tó gbé Prime Boy lé wanted lé Prime Boy lórí. Wọ́n mọ̀. Ẹ̀yin lẹ sì dúró tìjọba nílé ayé yìí. Nílé ayé yìí, two option lèèyàn ní lẹ́yìn gọ́fìmẹ̀ntì, ìgbarúmọlẹ̀ ló tún kù. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nílé ayé yìí, tó o bá ti jèrè nǹkan méjì, you on your own. You put your trust on government and on ìgbarúmọlẹ̀. You understand? Put your trust on government and on ìgbarúmọlẹ̀. Now, that is, I said you have two options. Anytime government disappoints you, ìgbarúmọlẹ̀ will never ever disappoint you. Anytime government disappoint tó fẹ́ lọ́wọ́ agbára, ìgbarúmọlẹ̀, it will surely be karma. Tó yẹ pé agbára government kan ò ní ká karma. Ẹ̀yin tẹ́lẹ̀ tí karma lọ bá rí tí government wá arrest karma, ṣé government gan rí karma sójú? Wọ́n rí sójú. Nígbà tó ń sọ̀rọ̀ àwọn Fúlàní herdsmen tó ní wọ́n ń jẹ grass àwọn èèyàn, wọ́n ń jẹ agriculture àwọn èèyàn ní ìlú Èkìtì, tí àwọn Èkìtì tó ní Èkìtì land, àwọn farmer tí wọ́n fi àrá tó ń ṣe oògùn àrá sínú farm wọn. Nígbà tí Fúlàní herdsmen kó màálù dé farm oní farm, tó ní kí gbogbo wọn máa jẹ gàrí tó gbìn, àgbàdo tó gbìn, àrá bá sán pa gbogbo màálù. Ẹ rí fídíò yẹn, ẹ rí fídíò ipe gbogbo wọn, gbogbo màálù ló kú. Kí ló dé tí Fúlàní, ká ní pé èèyàn kan ló wà níbẹ̀ tó yìnbọn fún gbogbo màálù, Fúlàní àfọlọ́pàá gbé ẹni yẹn, wọ́n á lọ sí police station, from police station wọ́n á sún ẹni yẹn lọ court. But pàtó yẹ pé àrá ló sán pa gbogbo màálù lórí oko yẹn tí gbogbo wọn kú, ẹ jọ̀ọ́, ṣé Fúlàní ṣé ó gbàrà lọ sí ọ̀dọ̀ ìjọba? Ṣé ó ní kàrà lọ arrest? Ṣó lọ pe polisi pé kó wá arrest ìjọba? Ṣé ẹ bẹ̀rẹ̀ sí ní rí fídíò màálù tí gbogbo wọn ti lúte, kò ṣeé jẹ, kò ṣeé fọwọ́ kàn, torí Olúkòso àyàrá iná, bàbá mi Olúkòso, àbí kí ló máa ń pè, kí ló máa ń pè, thunder, God of thunder, ara ó sọ̀pá màálù gbẹ̀yìn ni. Fúlàní yàgbà, ó yàgbà kámú, òun ló lùsù. Tó bá lọ breed màálù mi, kò ní kó lọ sórí ilẹ̀ onílẹ̀ mọ́, torí pé wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́. Now, lórí justice of Mohbad, Mohbad kú, ẹ pariwo síta, ìjọba lọ wú níbi tí bàbá ẹ̀ sì ń sìn, no problem. Wọ́n try láti ibi tó ti wú òkú ọmọ yẹn ní àwọn àṣírí kan tó ti cover tẹ́lẹ̀, nítorí pé kán tó wú òkú ọmọ yẹn, wọ́n ní wọ́n ti gé irun ẹ̀, àwọn kan tó lọ fi irun ẹ̀ ṣe, wọ́n ti gé kanú ẹ̀, according to àwọn tó wà ń bẹ̀, allegedly, àwọn kan tó lọ fi ṣe, bóyá òun lọ fi cover secret yẹn tá àwọn ayé òwò bẹ̀. Gbogbo kíní yẹn lọ kójọ tó fi kó sínú àdó, tó lọ jù sínú sàárè ẹ̀. Ìgbà tó jù sínú sàárè ẹ̀, ayé òṣì wò bẹ̀ náà. Very Dark Man, òun nìkan ní ẹ̀fún àti èdè òmù ló sọ pé DNA. Láìpẹ́ tí bàbá yẹn sọ pé DNA báyìí, ṣe ni ìṣúrú pàdé dá, ó bẹ̀rẹ̀ sí ní lájà kiri, tó ń láyán kiri, gbogbo ẹ̀ ṣéǹjì ni tó fi lọ wú. Bọ́dẹ̀ ṣe wú Mohbad báyìí, gbogbo ẹ̀ ṣéǹjì báyìí ni, gbogbo ẹ̀ ṣéǹjì ni. Everybody ń pariwo Naira Marley, Sam Larry báyìí. Ó wà ní two team. Àwọn kan ò gbà pé Sam Larry, àwọn pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Naira Marley, Sam Larry ni.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní fà, ẹ̀ ń fà. From there, ìyàwó ní kọ́lọ́gba court order. Court order dé, ó lóun ò fàdírẹ́sì lẹ̀. Wọ́n paste ẹ̀ díẹ̀ sí ìyàwó ò ṣe DNA. Ẹ̀yin ò ti rí pé ẹ rí green light rárá lórí case? Ṣẹ́yìn ò ti rí pé kò sí green light? Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó ní ẹ gba station lọ, ẹ lọ lójú ọ̀tẹnu yín. Gbogbo yín gba station lọ, wọ́n mú yín, wọ́n tì yín mọ́lé, wọ́n ò fi jọ́kọ̀ ti ìyàwó mọ́lé rí. Ẹ̀yin ò rí pẹ̀rí green light. Ẹlẹ́ẹ̀kẹta, báwo ni Mohbad ṣe kú? Ìyàwó ń ṣe Indomie. Who is pregnant again? Guru boy, who is pregnant? Èmi ò pregnant o. Ìyàwó sọ pé òun ṣe Indomie, òun ṣe fried rice, òun ṣe chicken nugget. Lọkọ ṣe kú díẹ̀ ní ẹ̀gbọ́n nǹkan kan. Látìgbà tí ìyàwó ti ń dárúkọ Wùnmí is pregnant again. Wùnmí wo ló pregnant? Bó lẹ́yìn ti rí? Ṣé ọmọ Wùnmí Ajíbóyè àbí Wùnmí ìyá Wùnmí tó ń ṣe Yorùbá fíìmù? Apparently ìyàwó is pregnant. Who is pregnant? Ah, wọ́n sọ lórí TikTok, wọ́n sọ lórí Facebook. Ibo lẹ ti rí Wùnmí tó pregnant? Ṣé ẹ̀yin lẹ fún lóyún? Ọkọ ẹ̀ tí kú, kò lè sáré lóyún bẹ́ẹ̀ yẹn, kò tẹ̀ tí mú fún àbẹ́yìn tó ti mú fún. Èmi ò ní báyìí sọ pé pregnant. Ẹ̀yin lẹ ṣe, ṣé ẹ̀yin lẹ ṣe pregnancy test fún? Èmi ò rí yẹn o, èmi ò ní báyìí sọ o. Ohun tí ta bá ti rí bíi ti Tóyìn Làwà ní àbí kí ló pera ẹ̀? Èmi ò ní báyìí rí, mi ní báyìí gbé propaganda, èmi ò mọ̀ ń pa ẹ̀. Ẹni bá mọ̀ pé ó lóyún, ẹ lọ bá ẹni kó yóò ti fi pregnancy test wọ̀nyí ni. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ. Níbi tí mò ń bọ̀rọ̀ mi lọ, allegedly, okay, allegedly ni, but to be honest, Wunmi has a good obo. Guru boy, ẹ̀yin ti dorí ni. Ẹ̀wẹ̀ má gbé mi lọ síbẹ̀ yẹn profusely, ẹ̀jọ̀ torí Ọlọ́run. Now, àwọn side ìyàwó tó bá ti competition, wọ́n ṣe ń gbé àwọn side bàbá ló ń gbé wọn jù. Ó léye ìgbà tó fi gbé Prime Boy tí ò bá wọn délé. Ó ní iye ìgbà tó fi gbé Prime Boy, Prime Boy tí ó sì mẹ́gbàá tí Mohbad kú, tó yẹ pé ó filẹ̀ láàyè, ó filẹ̀ láàyè. Ó léye ìgbà tó fi gbé, tó ń béèrè ẹjọ́, tó ń tì mọ́lé, tó ń tì mọ́ta. Gbogbo àwọn tó ń ranjú mọ́ justice, gbogbo wọn pátápátá ló ti gbé lọ sẹ́wọ̀n. Ẹ̀yin sì jókòó síbẹ̀, ẹlẹ́wọ̀n justice. Ẹ wá sọ pé kíjọba, bàbá Mohbad ní àwọn bẹ́ẹ̀ jọba. Bàbá Mohbad dey play. Bàbá, you go explain, you go beg tire. Mi ò fi bàbá rẹ́rìn o, Ọlọ́run Elédùmarè, mi ò fi bàbá, ẹ má rò bí mo fi ṣe yẹ̀yẹ́ o. Bọ́ Yorùbá sọ pọ̀rọ̀ tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi rìn. Ibi tó bó ṣe ń dùn mí ló jẹ́ kí n máa rẹ́rìn. Kì í dẹ́ ṣe pé mo rẹ́rìn pé ẹ̀rín ẹ̀rín inú mi dùn o, torí inú ń bí mi sí gbogbo yín tẹ̀ ń wá justice of Mohbad yẹn. Inú yín ń bí mi gan, Ọlọ́run Elédùmarè, inú yín ń bí mi gan. Gbogbo yín dẹ̀ sùn síbì kan náà, ẹ kọrí síbì kan náà. Gbogbo yín sùn síbì kan náà, ẹ kọrí síbì kan náà. Ẹ ń sọ ń gbà yẹn, ẹ má gbà sáà ni. Ẹ lọ bá igbarúmọlẹ̀ sáà ni. Ẹ ní láti lọ sí corona. Ṣé ní bọ́ ṣe ti coroner inquest tó yẹ pé igbarúmọlẹ̀ sáà ni Mohbad, ẹni tó wà nídìí coroner inquest ló mọ̀ nípa gbogbo ni Mohbad àti yọ sí. Gbogbo wọn ní jára yé, wọn ní jẹ́rọ̀ ọ̀run, wọn ní jára yé, wọn ní jẹ́rọ̀ ọ̀run. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí Mohbad máa ṣá wọn pa, wọ́n máa ṣe fún wọn báyìí. Bọ́n ṣe ń ròkú wọlé inú ilé wọn, wọ́n máa ròkú jáde. Tó bá rí pé òkú pọ̀, gbogbo àwọn tó súnmọ́ Mohbad, wọ́n ń kú túétúé. Ṣé wọ́n ní jẹ́wọ́? Àbí Mohbad ń nà wọ́n látọjú oorun tó sáré sójú ayé? Ẹ ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ wọn á rán government létí. Government mọ̀ nǹkan tó máa ṣe. Ẹ ní láti bẹ̀ wọ́n. Ẹ bá bẹ̀ wọ́n, kí gbogbo yín kẹ́ máa sunkún báyìí, kí gbogbo yín máa sun ẹ̀jẹ̀ pé government help us. Wọ́n rán yín o, wọ́n rán ya yín. Gbogbo yín ẹ̀sùn ẹkú tó ju bẹ́ẹ̀ lọ ń gbà EndSARS ní 2020, tí gbogbo yín rẹ́jẹ̀ tẹ́ ń romi ara. Gbogbo yín, àwọn abiyamọ bọ́ síta, wọ́n sun ẹkú tó ju bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n rán yàrá ya yín, wọ́n rán ya yín. Ṣó ti yé? Ṣó ti yé? Kábọ̀sì bọ́sì Mohbad ẹyọ kan wá kú, ẹ wá sọ pé ẹ fẹ́ sókè dílé, ẹ sókè dílé o. 2020, ẹ máa dúró àwọn ọmọ tó sọ pé wọ́n ní wọ́n kú, tá à ń rí àwọn fídíò kan tó ń gbé wọn lọ, tó ń gbé wọn bọ̀. Kábọ̀sì bọ́sì ordinary Mohbad, ordinary Mohbad, ordinary Mohbad, ordinary, it's ordinary o. Mohbad is not governor son, he's not president children. You know, we mẹ̀kúnnù like this, we are ordinary.
Like Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà is ordinary president, like Z na is ordinary Z mama, ordinary Mohbad, ọmọ kápẹ́ńtà, ọmọ kápẹ́ńtà lásán lásán. Kí lórúkọ Alọ́ba ńlẹ̀ Aláró? Mo ń bèrè, who is Alọ́ba? Lẹ́wọ́n ní kí gọ́ọ̀mẹ̀ntì fún injustice na dey whine. Ṣe ẹ̀ ń whine ni? Ẹ má lọ sọ́dọ̀ àwọn tó àwọn onílẹ̀ kẹ́ ẹ gbà. Mo ń sọ fún yín, ibi tí a máa ti rí justice tó fast, faster than the bullet wà, flying like a rocket wà, Batman in Everest, Kingdom one àdìsẹ́, faster than a. Bí bàbá ò bá ṣọ́ra, bàbá gọ́ọ̀mẹ̀ntì tẹ pé yẹn, wọ́n sì máa sọ fún yín pé àwọn gbé ẹsẹ̀ lé òkú Mohbad, páwọn làwọn fẹ́ sí. Kò dẹ̀ sí nǹkan tẹ fẹ́ ṣe sí bàbá. Tẹ́ ẹ bá ṣọ́ra, gọ́ọ̀mẹ̀ntì sì ń bọ̀ á sin Mohbad. Ẹ gbọ́, wọ́n wá sọ pé ó ti di òkú ìjọba sí ìsún jẹ́ pé ẹ sọ pé ẹ̀sìn ìjọba dẹ̀ máa ṣe, kò sí nǹkan tẹ fẹ́ ṣe. Gbogbo àwọn tó ń support yín, everybody ariwo, everybody kọ́ máa pa lórí social media. Ẹ̀yin lẹ́ máa lọ máa fomi lò ó. Ẹ gbọ́ bàbá, tó bá tẹ bá sì ń wà, ẹ mọ̀ pé wọ́n ti da corona rú sí. According to yín, ẹni wọ́n ti pé wọ́n ti ẹ lè gbọ́ corona mọ̀. Èmi tẹ bá rí gbẹ́lẹ̀ máa rá mi. That's not possible. Okay, tí òkú Mohbad bá ti di 10 years mẹ́, ẹ lọ sí ọkẹ́ gbé lọ museum. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ẹ fẹ́, ìyàwó lòun ò fún yín. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ẹ fẹ́, you said you want DNA, the wife said she's not giving you guys, and government is not forcing her. Ẹ gbọ́, wọ́n ní government ò lè force ẹ̀. Ọlọ́run, ọmọ Wùmí yẹn, ó yẹ kéèyàn tó á lé ẹ ni. Òun nìkan ló ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí Nàìjíríà tó mú jẹ gbé. Wọ́n bírú èmi ìdáwà ni wọ́n béèrè DNA máa ta ni ìyá mi ilé aláró tí wọ́n ní mi ò ní gbé DNA lẹ̀ mélòó lára mi. Àwọn tó ju Wùmí gan lọ lé ọkọ wọn, bí wọ́n dá tọkọ wọn béèrè DNA tí ò ní fún wọn. Bàbá ọkọ mi á béèrè DNA, mi ní fún wọn kẹ. Nígbà tí mo mọ̀ orúkọ wọn lọmọ mi ń jẹ́, mi tí ní bàbá mi fún mi wà ní fún wọn DNA. But Wùmí nìkan, ó yẹ kó ṣe standing ovation fún ọmọ yẹn ni. Ọmọ yẹn ganu ayé. Ah, ọmọ yẹn ganu ayé, mi ìrírí eléyìí ẹ ó ganu ayé. Ah, mi ò rí rẹ̀ láyé mi wípé gbogbo ìlú béèrè DNA lọ́wọ́ èèyàn, ó dẹ̀ lóhùn ò ṣe. Ah, ọmọ yẹn ju Nàìjíríà lọ o, ẹ gbàgbé, àgbàlagbà lọmọ yẹn, ó ju Nàìjíríà lọ. Ṣáwọn èèyàn fún mi gift ni? Mi ò rí kankan kan gbé wá pé just get number two gifter baggage. Ìbò lẹ ti ń gba gifter baggage wọn? Èmi ò rí gift o, kò ṣó o. Ṣé ẹ̀ ń fún mi gift ni? Èwo ló ń jẹ́ African Television? Saint Rose one. Ẹ ah, African Television ti fún mi baggage o. Ẹ ǹlẹ́ o, ẹ ṣé o. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ lè rí. Mo sọ fún yín ìgbà tí case yìí bẹ̀rẹ̀, ṣe rí case tó bá ti lágbára bẹ́ẹ̀ yẹn, nígbà tí mo ti mọ̀nà, ẹni tó bá mọ̀nà ń ṣìnà. Mo yá pé igba rúmọlẹ̀, mo ní igba rúmọlẹ̀ wá o, case ń ká mi lára o. Ìbí ẹ̀mí àwàyù, case ń ká mi lára o, case Mohbad ń ká mi lára. Ẹ̀yin àgbà ló sọ pé ọ̀rọ̀ tó bá rúni lójú abilẹ̀ léèrè, ẹ bá wa bilẹ̀ léèrè. Wọ́n dẹ̀ bilẹ̀ léèrè fún mi, torí bí mo ṣe wà, tẹ́ bá rí pé mo gbẹ́nu sí case, èmi ń béèrè sí case kí tó gbẹ́nu sí case tó bá strong. Kì í ṣe ráwọn case kéékèèké o. Case tó bá strong bẹ́ẹ̀ yẹn, mo máa gbẹ́nu sí. Ó ní case kan tẹ́nìkan fẹ́ gbé fún mi, ṣó ti eyín sìn? Mo dẹ̀ béèrè story tẹ́nìyẹn fún mi, torí case yẹn, case yìí very strong king ni o, and I don't want to mention the name. Ó gbé case yẹn wá fún mi recently. Mo dẹ̀ ní à eléyìí, àwọn tó jù mí lọ ní ọ̀rọ̀ wọn lọ ní kí n drag o. Bọ́dẹ̀ ṣe ṣàlàyé fún mi, mo dẹ̀ pé àwọn igbarúnmọlẹ̀, ẹ̀yin igbarúnmọlẹ̀, wọ́n gbẹ́jọ́ báyìí wá o, ṣé bẹ́ẹ̀ ní í ṣe ṣàlàyé, ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ bá ń béèrè. Wọ́n dẹ̀ béèrè fún mi, wọ́n sọ pé rárá, irọ́ ló wá pa fún mi kì í fi ṣe case yẹn. Ẹ gbọ́ mi yé pé irọ́ ló wá pa fún mi. My lashes on fleek, thank you. Kì í fi ṣe case yẹn. Òun ni mo ṣe ṣe case yẹn, mi ò ṣe ṣe case yẹn. Sọ̀rọ̀ mi yé yín?
So gbà tí case Mohbad dé, mo béèrè igba arúnmọlẹ̀, kí ló ṣẹlẹ̀? 2 days ló take me láti fún mi ní respond. Mo dẹ̀ bọ́ síta, mo sọ fún yín, mo ní ẹ̀ lè rí. Mo ní torí àwọn tẹ̀ ń bá fà, àwọn tẹ̀ ń bá fa case, wọn ò bá yín ṣe ní government lásán. Ẹ̀yin lẹ dúró, ẹ̀yin Justice of Mohbad, ẹ̀yin lẹ dúró sórí government lásán. You rely on government, but àwọn tẹ̀ ń bá fà, do you think they are standing that gbogbo ọ̀nà táṣìírí wọn ò ní fi tú lọ? Wọ́n ti rìn pa, wọ́n rìn pa. Mo tún bọ̀ ta, mo sọ fún yín, mo ní ìyá Mohbad jókòó sórí justice o, àbí mi sọ fún yín? Mo sọ fún yín, mo ní ìyá tó bí tó dẹ̀jẹ̀ lé lórí, ọ̀dọ̀ àwọn tó bá yín fà ló wà. Ẹ lè rí. Mo tún sọ bẹ́ẹ̀ fún yín, bàbá gbogbo ayé nìyà. Ẹ ti réyàn tí wọ́n lọ sọ́dọ̀ pásítọ̀, àbó lọ sọ́dọ̀ àáfà, àbó lọ sọ́dọ̀ babaláwo pé ẹ ṣàdúrà fún mi, kó sọ pé kí lorúkọ bàbá ẹ̀ rí? Orúkọ ìyá ẹ̀ ló máa ń béèrè. Orúkọ ìyá ẹ̀, wọ́n á ní kí lorúkọ màmá yín ká fi ṣàdúrà fún yín, because wọ́n mọ̀ pé bàbá gbogbo ayé ni. Orúkọ ìyá èèyàn, àwọn tẹ̀tẹ̀ bá fà, ìyá ọmọ ló mú mọ́ra, ẹ lè rí o. Igbarúmọ̀lẹ́dẹ̀ sọ pé àfi tó bá ń wọn Elédùmarè ipe òkè jẹ́ ìṣàṣíjú àánú wo. Àdèlè sọ pé ó máa pẹ́ kó yá, àdèlè ló máa yá kó pẹ́. Mo bọ́ta ìjọ ẹni mo ti redraw back lórí justice of. Ẹ bá ṣàkíyèsí ẹni pé mo redraw back, I redrew back. Èmi náà lè máa gbẹ́nu sí kí fún wa wá attention káàkiri, kí n máa tẹ́ṣán mọ́, torí mo mọ̀ pé kò sọ́nà mẹ́ bọ̀. Mo bọ́ta, mo jẹ́ kó yé yín ipe bí case ṣe ń lọ rèé o. Ẹ̀rín sí o, ẹ tètè rìn sí o. Wọn ì tí ì jìnnà ń gbà yẹn o. Gbogbo yín pariwo, "We get lawyer, we get lawyer, we get doctor, we get this." Òun dà lẹ́nìí. Wọ́n padà sọ pé wọ́n ṣe inquest wọn. Kí lẹ fẹ́ ṣe? Àtọ́ ní wọ́n ṣe inquest wọn. Ṣé fẹ́ lọ nà wọ́n? Ẹ fẹ́ lọ nà àwọn adájọ́ inquest? Ẹ lè nà wọ́n náà, ẹ lè ṣe kọ́kọ́. Gbogbo yín kan wọ́n máa wò báyìí. Ó ti di sónú ẹ̀kú àmúmọ́ra ni. Ó sì bá náà ni kò bàjẹ́. Ẹ gbọ́ mi, ẹ̀yin tí ń bàbá ó dàbí orí TikTok ilẹ̀ pọ̀ sí jù. Ẹ jẹ́ bá yín sòótọ́ ọ̀rọ̀, àìrí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀. Ẹ̀yin tí ń bàbá, you all are using abiyamọ to support bàbá. It's okay. Àní fi irú ẹ̀sán, àdẹ̀ ní fi irú ẹ̀gbà. Elédùmarè ló ń jẹ́ kí àwọn ọmọ wa tó lógo wọ̀kùn. Ẹ ṣàwọn èèyàn jọ, ẹ gbé wọn rìnrìn àjò, ẹ má jẹ́ kán dúró Nàìjíríà. Mi ní kó travel out o. Ẹ má sọ kankan lórí social media mọ́. Go under G. Àwọn tẹ bá trust, kò bá jẹ́ àwọn mẹ́fà, sponsor their trip. Ẹ wọnú Kenya lọ, go to Kenya, go Kenya, ẹ lọ Kenya. Mo fi Elédùmarè búra, within 7 days tí justice ò bá ṣẹlẹ̀ fúnra rẹ̀, ẹ sọ pé ọmọ àlè ni mí. Go to Kenya. Ẹ̀yin ará diaspora tẹ̀ ń sponsor wọn lówó, tẹ̀ ń sọ pé ẹ̀ ń gba lawyer, stop taking lawyer now. Leave lawyer alone. Lawyer cannot do anything. Okay, ìgbà tó da coroner inquest nù, kí ni lawyer ṣe? Ṣé lawyer fẹ́ mú o pé láyé ẹ̀ nídàánú o, àjọ máa ṣe ni? Lawyer cannot do anything because lawyer have to obey the law, obey the order from order above. Ẹ wá àwọn tó láyà, ẹ láwọn tó láyà nínú àwọn jọ, ẹ wò wọn, àwọn tí wọ́n sán, ẹ búra fún wọn kó tó lọ, because kọ́ má dalẹ̀ ara wọn. Ẹ búra fún wọn, ẹ jẹ́ kọ́ mọmi ayélujára gidi tó bá fẹ́ dalẹ̀ kó wúkú. Ìrìnàjò tó fẹ́ rìn yìí, ẹ nídìí kọ́ máa lọ kọ́ọ̀tì mọ́, ẹ nídìí ẹ mọ́. Ẹ lọ sí, ẹ má dúró Kotonu o, ẹ lọ Kenya. Tẹ bá dẹ̀ lọ Kenya, ẹ lọ Senegal. Ìlú méjì yẹn mo fún yín. Within 7 days, 3 days to 7 days, tí justice ò bá ọkọ gbogbo nǹkan tó ṣókùnkùn sí yín, tí ò bá wọ̀n sí kedere, ẹ sọ pé ọmọ àlè ni mí. Ẹ lójú ti gbarún mọ́lẹ̀. Ẹ sponsor trip wọn. Tó bá wá dé, ẹ má jẹ́ kó live lavishly, because wọ́n lè lọ dé ìrìnàjò tó ń lọ yẹn. Ẹ má jẹ́ kóbìnrin tẹ̀lé wọn, ọkùnrin nìkan ni, because tóbìnrin bá tẹ̀lé wọn, ó lè máa sọ nínú pàpàpàpà, kó lọ bà trip wọn jẹ́, kó lọ máa dóra wọn. Ẹ má jẹ́ kóbìnrin tẹ̀lé wọn, ẹ jẹ́ káwọn ọkùnrin lọ rìn àjò yẹn. Kó lè jẹ́ àwọn tó máa múlẹ̀ ni. Wọn ò ní dóbò, wọn ò ní lọ club. Ẹ gbọ́ mi yé? Wọn ò ní dóòbò, wọn ò ní lọ club, wọn ò ní jẹ́ olójú kòkòrò obìnrin. Kò sí bó ṣe lè rí obìnrin tó máa tempt wọn nírìn àjò yẹn. They should look away. I'm telling you the reality. Kí bàbá gbé Jésù sẹ́gbẹ́ kan, kó gbé Jésù sílẹ̀, ó sì máa padà lọ apologize fún Jésù later.
Wọ́n sọ already kan eléyìí ọ̀kan gbé Jésù gbé sí gbì kan tí bàbá bá fẹ́ tẹ̀lé wọn, ọmọ ẹ̀ ní, you can follow them, it's your son. Ṣé kò tí mo sọ yẹ yín? Go there. Kọ́ lọ pòkú ẹ̀ ń pópó kó dáhùn lálàyé. Yes, they will call him by o by popo and he will down in àlàyé. Ṣé kò tí mo sọ yẹ yín? Wọ́n máa pòkú ẹ̀ dìde, ó máa dìde, ó máa bá wọn sọ̀rọ̀, ó máa ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀, ó máa ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Possibility wà kọ́ fún wọn ní nǹkan ń bọ̀, nǹkan tó máa lọ fi sín. Tó bá dẹ̀ ti gbà nǹkan tó máa fi sín bọ̀, bàbá dẹ̀ announce it's high time to bury Mohbad. Tó bá ti sín, wọn á fi nǹkan yẹn sínú pósí ẹ̀. Then you wait what shall happen. Kò bá jẹ́ ọlọ́pàá tó mọ̀ gbogbo àwọn nǹkan tó máa sọ ni pé gbogbo àwọn tó mọ̀ nípa àṣírí yẹn náà tí wọ́n fẹ́ káàsẹ̀ fáyẹn, àwọn tí wọ́n síbẹ̀ gbà tó kú bọ̀, wọ́n mọ àṣírí yẹn gbogbo wọn pátá. Nǹkan tó bá fẹ́ kó ṣe fún wọn ni kó ṣe fún wọn. Wọn ò bá jẹ́ 5,000 of Nigeria, tó bá jẹ́ 5,000 of Nigeria lọ́mọ̀ nípa ẹ̀, you will see that it will happen, trust me. Ẹ̀yin lẹ́yìn pé kò sí ìṣẹ̀ṣe bíi tàtijọ́, ó wà dáadáa, òun parúmọlẹ̀ wà síbẹ̀síbẹ̀ fáwọn tó bá mọ oríkì wọn. Ẹ gbọ́ mi yé, ìgbàrúmọlẹ̀ wà síbẹ̀síbẹ̀ fáwọn tó bá mọ oríkì wọn, because I believe in them and I have seen what they have been doing. Ṣé pàtó mo sọ yé yín? Tó bá dẹ̀ yẹ pé káwọn boys yẹn tó kúrò ńbẹ̀ yẹn, wọ́n á ti parí iṣẹ́, wọ́n á ti parí iṣẹ́. Kẹ́yìn kan tó dé Nàìjíríà, ẹ ti rí, ẹ kàn máa gbọ́ pé ọ̀rẹ́ Mohbad kan wà níṣẹ́ lọ́ọ́ ṣapá látọjú oorun, ìkan wà ó kàn ń pariwo, máa jẹ́wọ́ o, òkú ni o, òkú ni o. Ó dàbí ẹ sì ń dúró de ẹ lè rí. Tẹ bá sì ń dúró ipe ẹ fẹ́ fi tìṣẹ́ ṣe ṣe, tẹ bá sì ń dúró ipe you are still waiting for court, you are going to high court, kẹ kúrò ní high court, kẹ lọ sí Supreme Court, kẹ kúrò ní Supreme Court, kẹ lọ sí judiciary court, kẹ kúrò judiciary, kẹ lọ sí Aso Rock court, kẹ kúrò Aso Rock, kẹ lọ sí presidential court, you no go see. Ẹ kò máa náwó, you go spend. Ọlọ́mọ ayẹkẹ́ lomi kó náwó tó jẹ́ pé kò ní rí mi nà mọ́, ó ti náwó tán. 1 year, ẹ wò, 2 years ń kọlẹ̀kùn. Ẹni ní kọ́ fún Mohbad ní àtòrí. Ẹ má jẹ́ fún wọn látòrí, ó máa ṣá wọn pa ni. Àtọ́jú oorun dójú ayé ló máa ti ṣá wọn pa. Ó máa ṣá gbogbo DNA tẹ̀ ń sẹ́ yẹn. Ẹ ṣe DNA, ẹ ṣe DNA o. Tó bá jẹ́ ọmọ Mohbad ni, during that time àṣírí yẹn máa tú. Tí ó bá jẹ́ ọmọ ẹ̀ náà, àṣírí máa tú. Nade wáìn ẹ ń wáìn, ẹ ń wáìn ní gbarún mọ́lẹ̀ ẹ. Everybody wá kọjú sí, everybody wá kọjú síbì kan. Ẹ wò, look at what religion turn Nigerian to. Ẹ wò nǹkan tí ẹ̀sìn, look at what they talk. Everybody, kò wá sẹ́ni tó reason properly. Nobody is reason. Gbogbo yín wá believe in government. Who is government? Are they not human being? They are human being. They are the one that drew law, and they will still be the one that break the law, and nothing will happen. Government will do law, they will still break the law, and nothing will happen, because wọ́n jù yín lọ. Nǹkan tó ju government lọ wà, ìgbanumọ̀lẹ̀ ni. African Television say, where you dey hide since? Hey. Agbẹnusí látilẹ̀, mo gbẹnu sí látilẹ̀. Gbogbo September, October, November yẹn, I pull my mouth. Gbàtí mo wá rí i pé ẹ̀tẹ̀rẹ́ o, wọ́n ń pa làpálàpá, ẹ̀tẹ̀rẹ́ làpálàpá ló ń pa yìí, ó jẹ́ kí èmi béèrè lọ́wọ́ ìgbarúnmọlẹ̀. Ẹ̀yin gbarúnmọlẹ̀ o, ẹ bá ń béèrè o, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ mọ̀, ṣá máa rí àbá àní rí kí lè tẹ̀síwájú nínú justice of Mohbad. Wọ́n dẹ̀ ní àlè rí. Ìgbárùmọ̀lẹ̀ said it pé a lè rí. Mo dẹ̀ ní kí ló dé tá a lè rí? Why?